Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody that is watching us all over the world. Today is 7th of March, 2022, and today is Monday. We are at the court ní ìlú Òṣogbo ní Ọ̀ṣun State, níbi tí wọ́n ti ń dẹjọ́ Rahman, Dr. Rahman Adédoyin, tí wọ́n náà fura sí wípé wọ́n ṣekú pa Ọ̀gbẹ́ni Timothy ní hòtẹ́ẹ̀lì kan. Ṣe rí àwọn nǹkan kan wà tí a fẹ́ gbé yẹ̀wò lénìí. Àwọn àwòrán tá a fi ń hàn yìí, òun lẹ rí bí àwọn èèyàn ṣe ń wọlé, bí wọ́n ṣe ń wọlé láti lọ wo ìgbẹ́jọ́ tó fẹ́ ṣẹlẹ̀ lénìí. Èní máa lágbára díẹ̀ torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fura sí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ń sọ̀rọ̀ wípé kó gba béèlì Dr. Rahman Adédoyin àti àwọn mẹ́fà tó kù torí pé àwọn méje ni. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ ń ṣẹlẹ̀ yìí, aláti máa kẹ́kọ̀ọ́ kan àbí kejì nínú ẹ̀. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní ìjọ Friday, a máa padà mú wá fún yín. Àmọ́ ṣé lóòótọ́ ni kó gba béèlì Adédoyin? Èyí ò sí lọ́wọ́ ẹnì kankan, ọwọ́ adájọ́ ló wà. A dúpẹ́ lọ́wọ́ Chief Judge of Osun State, Justice Oyebola Adépẹ̀lẹ́ Òjó, torí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ìgbẹ́jọ́ yìí. Àwọn lọ́dìdí sọ wípé àwọn fẹ́ ṣe ẹjọ́ yìí fúnra wọn láti rí i wípé àwọn fi òtítọ́, ìdájọ́ òdodo lélẹ̀. Lóòótọ́, àwọn ẹbí Timothy wọ́n ń pariwo, wọ́n ń pariwo wípé àwọn fẹ́ ìgbẹ́jọ́, àwọn fẹ́ ìdájọ́ òdodo. And tá bá wò ó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń rí positive side ẹ̀, torí tá bá wò ó, a máa rí pé Àbújá ni wọ́n ti gbé case yẹn wá sí Òṣogbo ń bì báyìí, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbárùkù ti àwọn Timothy.
Police! Imagine! Imagine!
Àmọ́ nǹkan tí ẹbí àwọn Timothy ń fẹ́ ni wípé àwọn ò fẹ́ kí Dr. Rahman Adédoyin, kí wọ́n gba béèlì Dr. Rahman Adédoyin. Àmọ́ a máa fi àwọn nǹkan kan máa ràn yín. Òun lẹ rí bí àwọn èèyàn ṣe ń wọlé, tó ń wọlé, tó ń wọlé láti lọ. A máa tún wò ó, ẹ máa wo bí wọ́n ṣe ń ṣe ìgbẹ́jọ́, torí a lè shoot bó ṣe ń ṣe ìgbẹ́jọ́ jẹ́ mọ́, kò bá ìlànà òfin mu. Nǹkan tó bá fi lè mú adájọ́ tó ti bẹ̀rẹ̀, a ní show anything fún yín torí wípé kò tọ̀nà láti show. Àmọ́ ẹ máa wo bí àwọn èèyàn ṣe wà nínú ilé ẹjọ́, a máa mú wá fún yín. Òun lẹ̀ ń wò yẹn. Àmọ́ ẹ wo, ṣe rí pé òun lẹ̀ ń wò yìí. Ohun tí a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ ni wípé ẹ má jẹ́ ká adájọ́ síwájú tádájọ́ máa fi dájọ́. Adájọ́ ló láṣẹ láti sọ̀rọ̀. Àmọ́ gbogbo àwọn èèyàn tó ń sọ wípé ẹ kí ẹ ṣe Dr. Rahman Adédoyin, wọ́n gbọ́dọ̀ jail ẹ ní, wọ́n gbọ́dọ̀ ṣe gbádá ni, wọ́n gbọ́dọ̀ filẹ̀. Adájọ́ mọ òfin tó de oníkálukú. Ẹ á tún máa mú ìtẹ̀síwájú bá yín lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ máa bá wa kálọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.